Gbajúgbajà òṣèré Jídé Kòsọ́kọ́ ti mú àwọn èèyàn rántí gbajúmọ̀ òṣèré tó dolóògbé ní ọdún 14 sẹ́yìn, Muyideen Aromire Aládé.
Ọmọọba Muyideen Aládé Aromire o.
Gbajúmọ̀ òṣèré náà fi àwòrán Aromire ṣọwọ́ sí Instagram rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó wúwo. Ó fi ọ̀rọ̀ náà sa akitiyan àti ipa tí gbajúmọ̀ òṣèré náà kó lórí tíátà Yorùbá nígbà tí ó wà láyé. Síwájú sí i, ó ní ọ̀nà tí olóògbé náà là sílẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà ń tọ̀ lóde òní. Ó ní èyí nìkan ti tó ládùúrà pé kí Ọlọ́run túbọ̀ máa tẹ̀ sí afẹ́fẹ́ ire. Muyideen Aromire jẹ́ ọ̀kan nínú àwọn òṣèré gbòógì nígbà ayé rẹ̀. Ọjọ́ 4 oṣù kejì ọdún 2008 ni ọmọkùnrin náà kú níbi ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní ojú òpópónà Èkó sí Ìbàdàn.
Dèrè ní gborí ẹni. Àwọn bàbá tó bí o kì í sanwó oníbòdè lẹ́kọ̀ọ́ Lagos. Ọmọ àfijú lé wọn wọjà wọn rìn gbẹ̀ǹdẹ̀kẹ̀ wọn búlé bàbá rẹ̀ apá ṣọ̀ṣọ̀. Àwọn gbogbo òṣèré orílẹ̀-èdè Nàìjíríà ò gbàgbé yín fa. Àwọn bàbá o, àṣàfẹ́rí rẹ̀ gan ni àmì rẹ̀ púpọ̀. Ẹ dákun máa sọ̀rọ̀ rẹ̀ lọ, ò máa jayé lọ́rùn, mo mọ̀ pé òkùnkùn níjìyà wọn ní fi lọ. Ìlẹ́ bàbá rẹ̀ o. Àwọn tó bá dọjọ́ ń dayọ̀ o, a ó pàdé lẹ́sẹ̀ Olùgbàlà lọ́sẹ̀ lọ́hùn Èdùmàrè.
Gbajúmọ̀ òṣèré Yomi Fabiyi ti ń gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìwúrí o. Lẹ́yìn tí ó pe àkíyèsí àwọn akẹgbẹ́ rẹ̀ sí pàtàkì títọ́mọ àti fífi àwọn àṣìṣe gbajúmọ̀ òṣèré bíi tiwọn Ìtẹ̀lẹ̀ kọ́gbọ́n. Ìtẹ̀lẹ̀ tí ó pa àwọn ọmọ mẹ́rin tí ó bí nínú ìgbéyàwó ẹ̀ tẹ́lẹ̀ tì ti ṣe àtúnṣe. Gbajúmọ̀ òṣèré náà ti fa àwọn ọmọ náà mọ́ra nínú fọ́nrán kan tí ó fi ṣọwọ́ sórí ẹ̀rọ ayélujára. Ó gbé àwọn ọmọ náà lọ sí ilé ìtaṣọ ńlá kan tí ó ti ra oríṣiríṣi ojúlówó aṣọ fún wọn. Lẹ́yìn ọjọ́ díẹ̀ ni Yomi Fabiyi sọ̀rọ̀ lórí àwọn òbí tí wọ́n máa ń pa ọmọ tì, àwọn òbí tí wọ́n máa ń fi ọmọ sílẹ̀ fún àwọn ẹ̀rọ ayélujára tán. Ó sọ fún wọn pé kí wọ́n tọ́ ọmọ wọn. Fúnkẹ́ Akíndélé Bello tí gbogbo èèyàn mọ̀ sí Jenifa ti fi ìfẹ́ hàn sí gbajúmọ̀ òṣèré Olú Jacobs.
My friend, my brother, and fellow thespian.
Ọjọ́ 11 oṣù keje ọdún tí a wà yìí ni gbajúmọ̀ òṣèré náà yóò ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ọjọ́ 4 oṣù keje ló pé 80 ọdún tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré sì ń fi ìfẹ́ hàn sí gbajúmọ̀ òṣèré náà. Fúnkẹ́ Akíndélé fi àwòrán ọkùnrin náà ṣọwọ́ sí Instagram rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó wúwo. Ó sọ ọ́ di mímọ̀ pé bàbá náà á máa gbárùkù tí wọ́n á sì máa tì wọ́n lẹ́yìn. Ó wáá ṣe é ládùúrà pé kí Ọlọ́run jẹ́ kí wọ́n rí bàbá náà pẹ́.
I have traveled a great distance. I would like to study your catalog during my stay.
Desola Afod, ìyàwó gbajúmọ̀ òṣèré Kúnlé Afod tí ó máa ń pe ara rẹ̀ ní ìyàwó celeb, ti fi àwọn àwòrán tó rẹwà ṣọwọ́ sí ẹ̀rọ ayélujára rẹ̀ láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀. Èní ní ọmọbìnrin náà pé 40 ọdún. Oríṣiríṣiì fọ́nrán ni ọmọbìnrin náà ti ń gbé síta nípa bí òun yóò ṣe ṣe ayẹyẹ ọjọ́ ìbí náà. Ó tún sọ ọ́ di mímọ̀ pé ọ̀gá ńlá Fuji Wasiu Alabi Pasuma ni yóò ṣeré fún àwọn èèyàn. Akí ọmọ.
All my chairmen, I thank you for giving them that opportunity to move forward. Baba Alimosho máa bọ̀.
Tẹ̀lé. By the power conferred on me from Almighty God, my dear, it shall be well with you.
Amen.
My dear, it shall be well with you.
Amen.
Lágbára náà, gbogbo ibikíbi tẹ́ bá ń lọ, gbogbo ọ̀nàkọ̀nà tẹ́ fẹ́ gbé gbà láti jẹ́ olóríire, ó máa jẹ́ olóríire. Lágbára lọ́wọ́ náà, èṣù ẹ̀ṣẹ̀ kò ní mú ọ lọ́wọ́ dání, ẹ máa jẹ́ olóríire. Ta o, ibi tó ń lọ tó gbàdúrà láàárọ̀ yìí, ó máa ṣe é ṣe fún ẹ. I thank you all my chairmen. If not for you, àwọn kan wà tó jẹ́ pé, ah, vice mi olórí burúkú ni, kò tiẹ̀ sí nǹkan tí mo lè bá ṣe, òun pe rẹ̀ lólórí burúkú, olóríire nìyí. Àwọn kan wà tọkàn wọn wà láti wá síbí yìí. Now, to all my vice chairmen, what are you up to? What is the meaning of seminar? What are your presentation? Or what are your conclusions? And what are the assignments that will be giving you today? I know if some of you don't understand what I'm saying, this my vice chairman is the director of a school in Lagos State. He will know what I'm saying. Presentation yín, I love it. You present us very well. You even, thank you very much. You even like act like a president. You welcome people with humorous mind, and you are so decent. Those presentations, kódà bẹ́ẹ̀ nìkan ò jẹun níbí báyìí, kò ti yó for your presentation. Your steps to achieve this seminar, mo ti kégbe seminar láti ìbẹ̀rẹ̀. Wọn kò lè work làwọn kan ṣe, mo dúpẹ́ wípé ó work lára yín. And ká ní wípé ẹ lè ṣe ní ẹyọ kan ni, you want to be given an award at the end of our tenure. This seminar, what is the meaning of seminar? The topic of seminar is fún àwa ọ̀jọ̀gbọ́n bíi eléyìí láti wá tẹ́tí gbọ́ ọ̀rọ̀ bẹ̀lẹ̀jẹ́ tí àwọn ọ̀jọ̀gbọ́n fẹ́ sọ fún wa nípa iṣẹ́ wa. Ẹlòmíì kàn rush lọ sóko ni. A ní láti máa fún ara wa ní orientation eléyìí tó fẹ́ fún wa lẹ́nu. A ní láti máa gbọ́ bí nǹkan ṣe ń lọ. Bó tiẹ̀ ṣe nǹkan méjì ló mú dání, that will be your will forever. Seminar is to come, look, listen, and let whatever they are saying be on your cerebellum oblongata. Seminar, ó máa tún le jù báyìí lọ. Gbogbo ibikíbi tí mo bá wà, torí mi ò ní kú lọ́dún tó ń bọ̀, tẹ́ bá fẹ́ ṣe, èmi máa tún wà ń bẹ̀ ní ọ̀nà àrà láti ẹ̀jọ́ máa jọ ṣe papọ̀, because I love what you have done. My chairman, please sit down. God will bless you. I'm now talking to all chairmen and vice chairmen. If you are not doing good to the chairman, I believe I will see you here today. And as I see you, as I feel you, Ọlọ́run ló ní kí n máa bọ̀ torí èmi àti secretary àkọ́kọ́ lọ ibì kan. Ó ti fẹ́ rẹ̀ mí, mo ní, "Bàbá, ṣé kí n padà?" Ó ní ṣáàjà máa lọ. Ká ní pé mi ìwà síbí, Ọlọ́run lè má dárí jì mí. I see you in the same cloth. That means that you are one. And I can see in you that the Lord God is in you. You are going higher and higher.
Amen.
If anybody wants or not, you will go higher.
Amen.
But legacy, you are going higher and you will go higher.
Amen.
And we shall celebrate you. So it shall be. And senior, it shall be well with you. By next year, we will all jubilate with you.
Amen.
And your children will be increased in spirit. Nǹkan kó máa bímọ ní. But you will excel. Ọ̀gá mi Island Ahmed. Bí gbogbo èèyàn bá gba award, màá fún Ahmed ní orúkọ vice chairman. Ó sọ ọ̀rọ̀ tó pọ̀, kò jẹ́ kí n gbádùn. Wàláì tàláì, nínú ilé mi, èèyàn bíi 30 ló wà ńbẹ̀, àwọn ọmọ kéékèèké mo ní kán máa bá mi ṣe àlejò wọn. But this man really tried. Ó tiẹ̀ tún wá ṣẹ̀ mí. Ó ní, "Màmá, tẹ́ bá ti dé, ẹ máa bá mi sign àwọn certificate mi." Máa bá ọ sign Tí mo bá ti dé, o ò mọ ọ́fíìsì mi, o ò mọ ilé mi, ọmọ àrí mi fín o. Sí ọmọ yẹn gọ́fúnà ni mí, kò yé. Ohun tí mo abiyamọ ni mí, àbíyẹ ọ̀la ni mí. Ohun tí mo fi mọ̀ pé kò yé, wọ́n ti ń sáré kiri kó bà lè dáa ju bí ó ṣe wà yìí lọ. Kò sùn, kò wo, kò mọ̀gbà tó sọ pé tẹ́ ẹ bá dé màá bá ọ sign. I am God so good. My secretary wà lẹ́gbẹ̀ẹ́ mi níjọ́ tó sọ bẹ́ẹ̀. Secretary ní arọra ṣe báyìí pé ilé yóò dá kan kó gọ́vnà kó wá bí kó wá sign. But mo mọ ọkàn rẹ̀. Tí má fẹ́ lo ipò ìgbéraga, màá bá wí mí níbẹ̀, mo dẹ̀ máa sign lé mi. What you have done, I will sign for you and it will be well with you. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ní ká ẹ ṣe máa ṣe o. Orí àdìyẹ òun burú kó yé dúdú, orí rẹ̀ ra burú láíláí, ó lè ṣe máa rí nìyẹn.